Kòbókò ìyẹn fún àwọn tó jẹ́ pé àjọ ń kọrin. Kòbókò yẹn ni pé àwọn aláìgbọràn wà sá o. Àìmọye àwọn èèyàn míì tó jẹ́ pé tá a bá jọ pàdé, ẹlòmíì tó bá gba mic tó bẹ̀rẹ̀ sí kọ tiẹ̀, tẹ́mi bá tiẹ̀ gba mic, tí tán bá ti rí mi báyìí, àyà wọn máa máa já ni.
Aláǹgẹ̀rẹ̀.
Ìwà àwa eléré ni kò jẹ́ káwọn èèyàn ready láti help eléré. Ọ bóyá pé ó ti ń gbàgbó, ó ti ìwọ tó kó lé lórí ẹ, ó máa jọ̀gá lé ẹ lórí. Àwọn èèyàn ò ready láti help eléré, but àwa kan wà.
Aláǹgẹ̀rẹ̀ o, aláǹgẹ̀rẹ̀ lètò, bóyá ló mọ ohun ojú rí, kọ́gbọ́n nínú ohun ojú rí.
Kí là ń pè ní fújì?
Fújì òun ni orin tó jẹ́ pé yes, ó popular, tí gbogbo àwọn èèyàn tó máa ń nífẹ̀ẹ́ sí, tó máa ń jẹ́ kí bóyá èèyàn ń ronú ni o àbí anything ni o, ó máa ń jẹ́ kí ìrònú yẹn kúrò lọ́kàn èèyàn. Fújì nìyẹn, orin fújì, ká forin dáwọn èèyàn ní ara yá, ká forin pẹ̀tù sáwọn tó máa ń ronú ní inú. Ohun tó ń jẹ́ fújì nìyẹn.
Ó yẹ forin pẹ̀tù sáwọn èèyàn ní báyìí.
Òkèlọ́lá Kúnlé Kòbókò bá tún dé, Làbòtẹ́ Rasheed Dékúnlé, ó wá ń dá kò dá mọ́, ọba Ọlọ́run máa fi sọ̀rọ̀ wá o. Kúnlé Kòbókò, ohun tó le ó sì máa dẹ̀rọ̀ lágbára sátìrà mọ́ ní Kúnlé.
Ṣé kòbókò ní ni àbí làbòtẹ́?
Mò ń jẹ́ Làbòtẹ́, mo tún ń jẹ́ Kòbókò.
Kí ló mú làbòtẹ́?
Nǹkan tó mú Làbòtẹ́ yẹn wá ni pé nígbà tí mo wà ní primary school, èmi àtàwọn ọ̀rẹ́ mi àjọ máa ń ṣeré pọ̀, a máa ń kó àwọn obìnrin káàkiri, àjọ máa máa ṣeré. So nígbà yẹn, àwọn tíṣà wa ní primary school, wọ́n wá ní, ah, time yẹn ni Kollington Àyìnlá ló ṣe record kan jáde tó kọ "Labato Labato under the table". Àwọn tíṣà wa ní, "Ah ah, ṣé ibi lẹ́yìn làbàtò àwọn ọmọ yìí mọ́ ni?" Àwọn ọmọ ọ̀rẹ́ mi, wọ́n bá gbẹ̀rí kékékékéké. Àtìgbà yẹn ló ti sọ mí ní Làbòtẹ́.
Ohun tó mú làbòtẹ́ wá nìyẹn.
Bẹ́ẹ̀ ń sà.
Ẹ̀bọ̀ kí wá ní ìtumọ̀ ẹ̀? Ṣé mọ̀ túmọ̀ làbòtẹ́ yẹn?
Ìtumọ̀ làbòtẹ́ yẹn gangan ni pé eré fújì tá à ń ṣe, òun ni ìtumọ̀ làbòtẹ́ yẹn, pé làbòtẹ́ ó ṣàjẹ́ pé bíi ìnagijẹ, àpèjẹ.
Ìtumọ̀ ẹ̀ nìyẹn lọ́dọ̀ yín àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Kòbókò ńkọ́?
Kòbókò ìyẹn fún àwọn tó jẹ́ pé àjọ ń kọrin, tó jẹ́ pé yes, tá a bá jọ pàdéra wa, kòbókò yẹn ni pé orin tá a jọ máa kọ níbẹ̀ yẹn, orin tèmi yẹn ó máa já wọn láyà. Kòbókò nìyẹn fáwọn aláìgbọràn.
Kì í ṣáwọn aláìgbọràn wà ní olórin ni?
Ah, àwọn aláìgbọràn wà sá o. Àwọn aláìgbọràn wà.
Ẹ̀dẹ̀ ti na ọ̀pọ̀lọpọ̀ ń kòbókò àbí?
Dáadáa, àìmọye àwọn èèyàn míì tó yẹ pé tá a bá jọ pàdé lóde fújì, tá a jọ pàdé lóde eré, ẹlòmíì tó bá gba mic tó bẹ̀rẹ̀ sí kọ tiẹ̀, tẹ́mi bá tiẹ̀ gba mic, tán bá ti rí mi báyìí, wọn kì í fẹ́ gbé mic lẹ̀. Tán bá dẹ̀ wá ságbo tèmi, máa gbé mic fún wọn, ẹ̀kọ́ tí yín, oníkálukú àkọ́ tiẹ̀ ni. Ṣùgbọ́n tán bá ságbo tèmi báyìí, àyà wọn máa máa já ni. Wọ́n á ní, "Ah, àwọn ò fẹ́ gba mic." Èmi máa fọ̀ sí ẹ̀ kó tó wá gba mic ni.
Àwọn wo lẹ ti jọ pàdé débẹ̀ yẹn tó ti ṣẹlẹ̀?
Wọ́n pọ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀ tí mi ò lè àwọn tán, mi ò lè dárúkọ wọn. Tá a ti jọ pàdé rí bẹ́ẹ̀ tó jẹ́ bíi méjì bíi mẹ́ta. Ẹnìkan wọ́n ń pè ní Small Mama, olórin lòun náà, tí ń bá lóyá wá gba mic, àmàṣá. Ẹnì kejì náà wọ́n ń pè ní Musa, òun náà ń kọ fújì bíi tèmi báyìí ni. Tá a bá pè pé wá gba mic, ó máa máa jáyà ni, ayé máa máa já.
Àwọn apéké ńkọ́?
Àwọn apéke, àjọ ń pàdé dáadáa, but àìtí ìjọ kọrin pọ̀ rí.
Adéolú Jackson ńkọ́?
Àjọ ń pàdé, orin ni ò tí ìjọ pa èmi àti wọn pọ̀ rí.
Ẹ mo fẹ́ kẹ́ ẹ padà sígbà tẹ́ ẹ ń lo kòbókò yẹn. Ṣé kòbókò yẹn ṣẹ̀ bẹ̀rẹ̀ ni àbẹ tí ń lò náà ti ń gbà yẹn?
Mo ti ń lò tipẹ́tipẹ́.
Ẹ já padà sígbà yẹn. Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ fújì?
Ah, ó ti pẹ́ gan, látìgbà tí mo ti wà ní primary school mo ti ń kọrin.
School wo nìyẹn?
Ìsàlẹ̀ Ògùn Primary School ni mo ti ń kọrin lágọ̀ọ́kà.
Àdúgbò wo? Lórí tẹ̀ fèsì ìwé ní tẹ́pẹ́ tí ń kọ fújì láti school.
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ṣẹ̀ mọ̀, ẹ̀yin ọmọdé ò lè má ṣe ọmọdé ní gbogbo ìgbà yẹn. Ẹ mọ̀, kò sí ọmọdé máa ṣìṣe ọmọdé ṣá. Gbogbo ìgbà yẹn, àwọn ọ̀rẹ́ mi, a máa kóra jọ, a máa máa lùlù, a máa lu pángolo, a máa lu kinní. Àtìgbà yẹn ni mo ti ń kọrin. Mo dẹ̀ tún lọ school, kò díwèé mi lọ́wọ́ rárá. Mo ń school gbà yẹn náà.
Díwèé mi lọ́wọ́. Even gan, ìgbà tí mo tún jáde primary school, tí mo tún lọ secondary, mo tún kọrin náà, kò díwèé mi lọ́wọ́.
Secondary wo lẹ lọ?
Unity High School.
Olórin wo lẹ mọ̀ nígbà tẹ́yin bẹ̀rẹ̀ sí í kọrin tí yẹn?
Bíi Adéolú, mo mọ̀. Mo lè pè wọ́n lọ́gàá mi, mo tún lè pè wọ́n ní ọ̀rẹ́ mi, torí Adéolú yẹn, mo rántí pé gbà tí mo bí first born mi lọ́dún yẹn lọ́hùn, Adéolú yẹn lèmi náà pè pé kó wá play fún mi, but èmi náà ti ń kọrin, wọ́n ń rí èmi náà nídìí ní show dáadáa. Mo ti ń kọrin gbà yẹn náà. Apéke ò tí ì máa kọrin gbà yẹn, ó lè ti máa kọrin o, but mi ì tí ì mọ Apéke. Ó rà Fatai. Nígbà kan, èmi náà ti lùlù lẹ́yìn Aróra yẹn rí, torí àwọn náà ń kọrin, wọ́n ti ń ṣáájú mi kọrin. Aróra, Ṣẹ̀fí Àkànní, wọ́n ti ń ṣáájú mi kọrin. Mo ti lùlù lẹ́yìn Ṣẹ̀fí Àkànní rí, mo ti lùlù lẹ́yìn Aróra yẹn rí, tẹ́pọ́n ti ń ṣáájú mi kọrin, tẹ́pọ́n máa ń wá gbé mi lé pé àwa play fún wa, wá lùlù fún wa. So nígbà tó di pé Ṣẹ̀fí Àkànní tá a tẹ̀lé wọn lọ sí agbo nígbà yẹn, tí wàhálà kan ṣẹlẹ̀ lọ́dún yẹn lọ́hùn, tó yẹ pé wàhálà yẹn pọ̀ gan, ibì kan wà lẹ́gbẹ̀ẹ́ mi, Ṣẹ̀fí Àkànní yẹn, níbi tó ti ń lé wa ni mo ti ṣubú. Ìgbà yẹn làwọn tèmi náà ń kó lẹ́yìn àwọn ọ̀rẹ́ mi tá a jọ ń ṣeré lọ sí ọ̀dọ̀ Ṣẹ̀fí Àkànní yẹn, tó bá ní play lọ́ní à, ìwọ náà lọ́ máa dá kọrin yẹn, máa tẹ́lẹ̀, máa lùlù fún anybody mọ́, ìwọ náà mú ní kọ̀nà. Lèmi náà fi lọ bẹ̀rẹ̀ orin yẹn ńgbà yẹn, mo fi fèsì ẹ̀ tààràtààrà.
Wàhálà wo ló ṣẹlẹ̀ níbi tẹ́ ti lọ ṣeré?
Obìnrin ló díjà sílẹ̀, torí ní party yẹn, àwọn ọkùnrin àtobìnrin, ẹ ti mọ ìwà ọkùnrin àtobìnrin. Party la wà, àwọn ń play lọ, Ṣẹ̀fí ń kọrin lọ, èmi ń lùlù lọ. Ẹ̀ẹ̀kan náà lákọ̀ọ́rí kọ́kọ́ bẹ̀rẹ̀ sí sọ pé ẹ ó báyàwó mi jó, ó báyàwó mi jó, ló di pàkìràkìtà náà bẹ̀rẹ̀ sí gúngò, everybody gbé àfẹ́wé.
Àdúgbò nìyẹn ti ṣẹlẹ̀?
Lọ́dún yẹn. Ó ṣẹlẹ̀ ní side Àgọ́ka yẹn, ní side ìyànà Mẹ́gígọ̀ yẹn, níwájú mosque tó wà ní ìyànà Mẹ́gígọ̀ yẹn ló ti ṣẹlẹ̀.
Now, ẹ ti ń kọrin ní primary school, ẹlẹ́tún wá ń lùlù fáwọn olórin. Ṣé gbà tẹ́ ṣe tán school ẹ bẹ̀rẹ̀ sí lùlù ni àbí báwo?
Kí n tó ṣe tán school náà ni Ọlọ́run ti fún mi lẹ́bùn yẹn. Mo ní talent ẹ̀bùn ìlù yẹn, Ọlọ́run dẹ̀ tó fún mi ní talent orin náà, but ìlù yẹn ni mo ń lù nígbà yẹn. Mo tún ń kọrin díẹ̀díẹ̀, ṣùgbọ́n nígbà tí issue yẹn ti ṣẹlẹ̀, làwọn ọ̀rẹ́ mi ní kémi náà fèsì orin, pé èmi náà good nídìí orin yẹn, kí n máa kọrin, ká máa lọ sí ọ̀dọ̀ Ṣẹ̀fí Àkànní yẹn mọ́. So lèmi náà fi gbégbá, mo fi fèsì orin yẹn dáadáa.
Ṣùgbọ́n tẹ́ kọ́kọ́ wá bẹ̀rẹ̀ yẹn, orúkọ wo gangan lẹ̀ ń lò?
Rashidi Làbòtè ni mò ń lò, Rashidi Làbòtè.
Àwọn olórin míì wo ló tún wà tẹ́ ń gbúròó ń gbà yẹn lábẹ́òkúta yẹn?
Àwọn olórin pọ̀, bíi Kàràkà Fuji, òun náà ń gbà yẹn, bíi Àròsábó, generation kan náà ní wá nígbà yẹn, àjọ wà ní Adéolú. Àwọn olórin tí mo mọ̀ dáadáa ń gbà yẹn ni.
Ṣìmí ńkọ́?
Àá, ìgbẹ̀yìn gbẹ̀yìn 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 ní Ṣìmíù ṣe ló ṣẹ̀ bẹ̀rẹ̀ eré, torí mo rántí ọdún kan tí mò ń play ní Yànà Ìsàlẹ̀ Ògùn ní Ṣìmíù, lẹ́nìkan nú àwọn ọ̀rẹ́ mi lọ́n mú dé ńgbà yẹn, lọ́ní à Làbòtè, ó yá, bára gbé mic fún ọmọ yìí náà kóhun náà kọrin. Mo gbé mic fún Ṣìmíù lọ́dún yẹn ní Yànà Ìsàlẹ̀ Ògùn nígbà yẹn. Ìdẹ̀yìndẹ̀yìn ní Apéke náà, ìdẹ̀yìndẹ̀yìn. Nígbà tí mò ń play ní Yànà Cooperative, ọ̀rẹ́ mi kan wọ́n ń pè ní Tao Olówó Gádà, òun ló dé lọ́dún yẹn lọ́hùn, ló ní à, torí èmi àti yẹn àjọ lọ primary school ni, ló ní à, Làbòtè, jọba ń gbé mic fún bọ̀bọ́ yìí. Ó jẹ́ Apéke ni mo gbé mic fún lọ́dún yẹn lọ́hùn, ó ti pẹ́, lọ́dún yẹn lọ́hùn ní Yànà Cooperative gangan mo gbé mic fún lọ́hùn.
Àwọn Gbénga Àdìsá ńkọ́?
Ìdẹ̀yìndẹ̀yìn mo ṣẹ̀ mọ́ Gbénga Àdìsá. Mo máa ń gbórúkọ òun náà, ṣùgbọ́n dẹ̀yìndẹ̀yìn ni mo ṣẹ̀ mọ́. Tí n bá ní kí n wo Apéke, mo sínú ẹ̀, because èmi ti ń kọrin láti primary school. Táwọn Olówó Gádà yẹn ló yẹ kí n mọ Apéke. Òun ló mú Apéke wá lọ́dún yẹn pé kí n gbé mic fún kápéke kọrin. Mo gbé mic fún ní ọdún yẹn lọ́hùn. Tí n bá ní kí n wò, mo sínú ẹ̀ bọ̀, ó ní star jù mí lọ bọ̀ nídìí iṣẹ́ orin, mo sínú ẹ̀.
Ó yá, ẹ jẹ́ ká mọ bẹ́ẹ̀ bẹ̀rẹ̀. Báwo lẹ ṣe wá láti school, gbàtẹ́ kúrò ní secondary school yẹn, báwo lẹ ṣe wá ń tò tẹ́ ń tò tẹ́ ń tò?
Ìgbà tí mo kúrò ní secondary, ní primary school, tí mo bọ́ sí secondary school, mo ń kọrin, mo ń kọ. Àwọn èèyàn dẹ̀ ti ń like mi, wọ́n ń pè mí léléré láti ìgbà yẹn náà, wọ́n ń pè mí léléré títí bẹ́ẹ̀ mo sá ṣe ń tò.
First record tí màá kọ́kọ́ ṣe, first record tí màá kọ́kọ́ ṣe ní Aloma, aláṣẹ Aloma Motors lórí omi, òun ni ó kọ́kọ́ ṣe first record fún mi. Aloma Motors lórí omi.
Ọdún wo nìyẹn?
Òun ló kọ́kọ́ ṣe first record fún mi.
Ṣé rántí ọdún yẹn?
Mo rántí sà, 2016 ni mo ṣe first record.
Báwo ni ìrìn àjò orin yẹn ṣe wá ń bẹ̀rẹ̀ tó ń bẹ̀rẹ̀ tó ń bẹ̀rẹ̀?
Ìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí kọrin, táwọn èèyàn ti ń pè mí lélẹ́rẹ́, èmi náà ń lọ, mo sáà ń yí mọ́ yí mọ́, mò ń yí mọ́, mò ń lọ, mò ń lọ òde, mò ń lọ òde. Ó kàn yẹ pé iṣẹ́ fújì ṣe rí, kò yí sí lábẹ́òkúta wa yìí sà, kò sí ẹ́pà lábẹ́òkúta, kò sí ẹ́pà. Àwọn èèyàn ò ready láti help eléré dìtú yìí pé bóyá pé ìwà àwa eléré ni kò jẹ́ káwọn èèyàn ready láti help eléré, because eléré mi, nígbà tó bá kówó lé lórí, tó bá ti di pé òun náà bóyá ó ti mórí kọ bọ̀, bóyá pé ó ti ń gbàgbó, ó ti ìwọ tó kówó lé lórí yẹ, ó máa jọ̀gá lé ẹ lórí ni. So àwọn èèyàn ò ready láti help eléré, but àwa kan wà tó jẹ́ pé táwọn èèyàn tó bá help wa, in fact, wọn ò lè blame ara wọn sà.
So àwọn olórin kan wà téèyàn bá help wọn, kí lẹ ló máa ń ṣẹlẹ̀?
Wọ́n máa padà dọ̀gá ní ẹni tó help wọn ẹ̀, wọn ò ní mọ̀ mọ́, wọn ò tiẹ̀ ní ever mọ̀ mọ́. Ó ti ṣẹlẹ̀ rí, ó ti ṣẹlẹ̀ rí tí mo rí rí, tó jẹ́ pé àwọn olórin kan tó bá ti di pé àwọn tó jẹ́ pé, ah, ẹ jẹ́ ká gbọ́mọ yìí, ẹ jẹ́ ká gbọ́mọ yìí, tó bá ti gbé tán báyìí, kò tiẹ̀ ní ever mọ àwọn ẹni tó gbé yẹn mọ́. Bọ̀ lábẹ́òkúta yìí, èmi sì mọ ẹnìkan tó yẹ pé pàdí mi ni, tó yẹ pé nígbà tí ó gbé eléré yẹn tó help ẹ̀ tán, fúnra ẹ̀ náà ló padà wá sọ fún mi pé, ah, ẹ̀yin eléré ẹ ṣòro, torí èmi náà padà lọ bá ẹ pé, ah, jọ help èmi náà. Ó lẹ́yìn ẹ̀yin eléré ẹ ṣòro help, torí pé kí ni lágbájá báyìí, ìgbà tóun help ẹ̀ tó di star tán, ṣé mo rí bó ṣe ń ṣe sóhun? So wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ tí mi lè dárúkọ sà.
Báwo lẹ̀yin ṣe wá ṣe sẹ́ni tó help ẹ̀yin?
Aloma, aláṣẹ Aloma Motors lórí omi, òun ló help mi fún record àkọ́kọ́, torí mi mo jẹ́ nìkan tó yẹ pé mo máa ń hustle fúnra ara mi gan. Nígbà yẹn tí mo lọ bá Aloma pé, Aloma, èmi náà fẹ́ ṣe record, wọ́n sọ fún mi pé òkè kí èmi náà lọ wáyé kan wá. Mo dẹ̀ gbìyànjú, mo wáyé yẹn, wọ́n support mi. Ṣùgbọ́n ṣé ni mò ń sọ pé láti ìgbà yẹn, wọn ò lè láwọn rí mistake mi kan, torí yes sir, yes sir ni mò ń ṣe sí wọn. Wọ́n tó pè mí lẹ́ẹ̀kan, mo ti dáhùn. Àwọn ọlọ́ṣẹ́ ìtàkọ́kọ́ yẹn fún mi, àjọ èmi náà fowó díẹ̀ lẹ̀, wọ́n bá mi support. But ẹlẹ́ẹ̀kejì, mo dá ṣe fúnra mi ni. Record ẹlẹ́ẹ̀kejì, fúnra mi mo dá ṣe.
Ní Title tàkọ́kọ́ yẹn?
Way Out ni sà.
Ẹ fún wa díẹ̀ mbẹ́.
Kọ̀ǹkọ̀ṣọ̀ fún mi lélùbọ̀, mo fẹ́ jẹ́ ká alẹ́. Èdùmàrè fún mi ní money, mo fẹ́ gbádùn ayé. Kí má ṣe yọ̀tọ̀ mi, kí n dẹ̀tù lẹ́nu láwùjọ. Gbogbo ìgbà tí n bá ń pa láwùsátì, kí n máa rí ire gbà ó. Bọ́dún yìí ṣe ń tọ́ lọ, bọ́dún yìí ṣe ń tọ́ lọ, bọ́dún yìí ṣe ń tọ́ lọ, bọ́dún yìí ṣe ń tọ́ lọ. Àwọn tó máa ràn mí lọ́wọ́, bàbá ṣàánú fún wọn. Làbòtẹ́ mo ti gbórin dé o, èmi la gbólóhùn bí ọ̀jẹ̀ nínú eléré. Làbòtẹ́ bàbá láti fà á. Òkè lọ́la mo ti gbórin dé, èmi la gbólóhùn bí ọ̀jẹ̀ nínú eléré. Làbòtẹ́ bàbá bìdí ni ẹ ò dáyọ̀ mọ̀, ẹ sọ pé ẹ̀yin mọ̀yàn. Ẹ ò dáyọ̀ mọ̀, ẹ sọ pé ẹ̀yin mọ̀yàn. Ẹ ò mọ̀ làbòtẹ́ tó ń jẹ́ Ràṣídì. Tájá bájá, orúkọ ajá mà ló ń ro. Ajá ò ní já o, kó bọ́ mọ̀nù ẹja.
Ìyẹn làkọ́kọ́ àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Way Out.
Àkọ́kọ́ nìyẹn, Way Out.
Ṣó dẹ̀ ta gan?
Bẹ́ẹ̀ ni sà, pẹ̀lú ògo Ọlọ́run sà.
Kí lẹ pé title kejì?
Rock and Roll.
Rock and Roll. Báwo lẹ ṣe kó band jọ?
Ẹ mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní nígbà tí Ṣẹ̀fí Àkànní tó ti di pé ìjà ti wáyé ní agbo ẹ̀, ìgbà yẹn lèmi náà ti arrange àwọn band tèmi, tèmi náà ti kó band jọ tá a ti ń ṣe eré fújì yẹn. Ọjọ́ iwájú fújì ó máa dáa gan, ó dancing, ó tún sì máa dáa, because eré iṣẹ́ fújì, iṣẹ́ tó dáa ni, tó dáa púpọ̀ ni. Tọ́lọ́run bá lóun dé, Ọlọ́run dé ni nídìí iṣẹ́ fújì. Mo fẹ́ lé ní kò sí iṣẹ́ tó pé tó iṣẹ́ fújì.
Owó wà ń bẹ̀ gan.
Owó wà ń bẹ̀, owó wà ń bẹ̀, star wà ń bẹ̀, iyì wà ń bẹ̀, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀ sà.
Àwọn bólẹ̀ ti gbórin yín lọ káàkiri nígbà tẹ́ ti bẹ̀rẹ̀?
Mo ti lọ play ní Mòwe rí, Mòwe, mo ti lọ Mòwe, mo ti lọ kọrin, mo ti káàkiri ní Abẹ́òkúta yìí náà, káàkiri lọ kọrin káàkiri lábẹ́òkúta yìí. Ìṣe ló yẹ pé mi ò tí ì travel sà. Mo dẹ̀ ń gbàdúrà kọ́lọ́run ṣe travel fún mi, àwọn tó máa pè mí sí travel kémi náà lè lọ.
Ọlọ́run á Èkó ńkọ́?
Èkó, mo ti lọ kọrin lẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀kan sà.
Side bo?
Òjòjú bẹ̀gà ni sà.
Ìbàdàn ńkọ́?
Ah, mi ì tí ì dé Ìbàdàn rí sà o.
Ìsẹ́yìn?
Mi ò tí ì lọ gbogbo bẹ̀rẹ̀ sà.
Okay. Bọ̀ gbogbo Abẹ́òkúta, Èkó síbi tẹ́ ẹ̀ touch?
Bọ̀ ní gbogbo Abẹ́òkúta, Èkó síbi tí mi ń touch.
Tán dẹ̀ dá yín mọ̀ dáadáa?
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn ìrírí míì wo ló ṣẹlẹ̀ sí ìdíṣẹ́ fújì tó jẹ́ má ní gbàgbé?
Ìrírí kan tó ṣẹlẹ̀ sí mi tó yẹ pé mi ò lè ever gbàgbé ẹ̀ láyé mi, òun ni ọdún tí mo lọ play ní Ọbádá. Ẹnìkan ló pè mí nínú àwọn fans wa pé kí n wá play ní Ọbádá. Mo wá lọ sí Ọbádá yẹn. Nígbà tí màá dé Ọbádá yẹn sà, mo bá àwọn òṣèré tíátà. Ọjọ́ yẹn ni màá kọ́kọ́ meet àwọn òṣèré tíátà. Wọ́n pọ̀ gan-an sà ní ọjọ́ yẹn. Àwọn òṣèré tíátà ló pọ̀ lágbo yẹn. Bí mo ṣe ti rí wọn báyìí, mo ní, "Ah, Ògògó rèé, ìyá rèé ń bò rèé. Ah, alẹ́ yìí ó tiẹ̀ ti dáa, alẹ́ yìí máa dáa." Ǹjẹ́ ká bẹ̀rẹ̀ eré báyìí, ẹ̀yin kọ́ yìí, wọ́n fa generator tí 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 generator ò ṣiṣẹ́. Bẹ́ẹ̀ làwọn ènìyàn Rainbow ń sọ pé, "Ah, eléré, ẹ bẹ̀rẹ̀ eré." Inú èmi dẹ̀ ń dùn pé, ah, mo ti pàdé àwọn star ní party yìí. Ah, alẹ́ yìí máa dáa, ẹ bẹ̀rẹ̀ eré eléré. Wọ́n fa generator títí títí, generator yẹn ò ṣiṣẹ́. N fẹ́ sọ fún yín pé tí ilẹ̀ fi mọ́, generator ò ṣiṣẹ́ o. Ìrírí tí mo rí rí nìyẹn. Ó wá ń dùn mí pé, ah, hey, first opportunity.
Níbo nìyẹn náà? Bó ni play yẹn?
Ọbádá. First opportunity tí máa rí rèé.
Ọbádà Ọbádà ti bo?
Ọbádá oko l'Abẹ́òkúta ń bì báyìí. First opportunity tí máa rí rèé tí máa fi mọ àwọn olóṣèré tíátà, tí mo ti rí Ìyá Rainbow, tí mo ti rí ẹ̀yìn Ògògó. Ah, ọjọ́ yẹn mi ò lè gbàgbé ẹ̀ láyé mi.
Ẹ wà aráyè kọrin?
Àrà ìkọrin àṣeré yẹn. Ìrírí tí mo rí nìyẹn.
Ṣé táwọn èèyàn bá fẹ́ ṣe party ń sìn yẹn, ṣì ń lo òde dáadáa bí?
Ah, bẹ́ẹ̀ ni sà, mo ṣe ń lọ dé dáadáa.
Ó ní second record yín?
Rock and Roll ni mo pè. Mo ṣe yẹn ní 2018.
18, ok. Ẹ kọ díẹ̀ fún wa bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀nìyàn ò fẹ́ ní fọ̀rọ̀, borí ẹni bá ti fẹ́ ní fọ̀rọ̀, àbùṣebùṣe làbòtẹ́ Rashidi, àbùṣebùṣe torórí ló gbé mi ló fi mi hàn ni mo fi dúró déédéé nínú onífújì. Bẹ́ẹ̀ ọ̀kan bá sọ pé òun wò, àwọn tèmi á sọ pé òun kẹ̀. Tó bá wá ń lọ fọ̀mù, ìyà ló máa bá dé. Tó bá lọ ṣó, ìyà ló máa bá dé. Orin làyìnlá Kollington ló fi mókè o. Orin làlà ó ṣẹ́fìhù ló fi mókè o. Orin làlà ó Màláìka ló fi mókè o. Orin làlà bí Pasuma ló fi mókè o. Orin lóṣùpá Sáyídì ló fi mókè o. Ọlọ́run ọba jẹ́ kémi náà fòrin mókè o. Àwọn tó jẹ́ aṣíwájú fújì nílùú Abẹ́jọ́gà fún mi nídìí iṣẹ́ fújì, irú Alhaji wa Ṣẹ̀fí Àlàó, ọ̀gá wa ló jẹ́ o. Bàbá wa ni wọ́n, ọ̀gá wa ni wọ́n nídìí iṣẹ́ fújì, téèyàn ò gbọ́dọ̀ kó yàn wọn kéré rárá nídìí iṣẹ́ fújì. Ọ̀gá ni wọ́n. Lẹ́yìn náà, bọ́lọ́mọ pé Làǹdómà, ọ̀gá wa ni wọ́n nídìí iṣẹ́ fújì, èèyàn gbọ́dọ̀ kó yàn wọn kéré. Mikado Mukaila, ọ̀gá náà jẹ́ fún mi nídìí iṣẹ́ fújì. Mọ̀rúfù Ebi, ọ̀gá ló jẹ́ fún mi nídìí iṣẹ́ fújì, tá a gbọ́dọ̀ kó yàn wọn kéré rárá. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó jọ̀gá tó jọ̀gá tí mi lè dárúkọ wọn tán. Aurora, ọ̀gá mi náà jẹ́ nídìí iṣẹ́ fújì.
Bàtà pé
Ṣẹ̀fí Àkànní tí mò ń sọ yìí náà, ọ̀gá mi náà jẹ́. Apéké, mo ti sọ fún yín pé olówó gádà ló mú Apéké wá síbi tí mo ti ń play pé bá ń gbé máìkì fún ẹni ìkóhùn náà kọrin. Ó lè ti máa kọrin o, ṣùgbọ́n nígbà tí èmi ń play, tí mò ń kọrin, mi ò tí ì mọ Apéké. Kàlísò, ẹ̀yìn Apéké ni mo ti mọ Kàlísò, torí Kàlísò ó ń gbérin fún Apéké ńgbà yẹn. Lógo Ọlọ́run sà, tó bá máa fi di oṣù 2 sígbà tá a wà yìí, ó máa jáde sà, torí à ń ṣiṣẹ́ lọ́wọ́ báyìí, kán máa retí ẹ̀.
Kí ni social media handle yín?
Rasheed Adeleke ni sà. Rasheed Adeleke.
Instagram ńkọ́?
Rasheed Adeleke náà ni mò ń jẹ́ mbẹ́.
TikTok ńkọ́?
Rasheed Adeleke.
Microsoft ńkọ́?
Rasheed Adeleke, mi ò change orúkọ.
Àti Microsoft àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Rasheed Adeleke.
Ẹ sọ nọ́mbà.
08063469562.
Lẹ́ẹ̀kan sí.
08063469562.
Fún wa lórin ká máa fi dágbére.
Èèyàn tó fẹ́ rí mi tí ó rí mi rí, èèyàn tó fẹ́ rí mi Lábọ́tẹ́ Rashidi tí ó rí bàbá Látìfá, ẹ bá mi jẹ́ kó yé pábẹ́ Olúmọ lèmi ń gbé. Àgọ́ kà lórí lọ tẹ̀dó sí èmi Àlàó Lábọ́tẹ́ Rashidi, ó jura wọn lọ, ojú òní tìmí láwùjọ àwọn akọrin.
Àdúrà gbogbo ẹ̀dá nílé ayé ni kílé ayé wọ́n tòrò, káwọn àgbà wa má fọ̀pá tanlẹ̀ níbùjẹ́ ẹrun. Gbogbo àdúrà yìí lélẹ́dùn wá kúkú ń gbọ́. Àmọ́ àwọn ẹ̀dá la kọ̀ tá ò gbé ìgbésẹ̀. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo mùtúmùwà, pàápàá àwọn tó ò fẹ́ ìgbé ayé ìnira fún àwọn àgbà wa gbogbo. Ilé ìtọ́jú tó péye fún àwọn arúgbó kan ti kalẹ̀ gbọ̀n sílùú Ẹ̀gbá. Mercy Health Care Home ló ń jẹ́. It's a home away from home. Ibi tí ìtọ́jú tó péye sodo sí fún àwọn arúgbó wa. Àwọn yàrá wọn jojú ní gbèsè, àyíká wọn sì rẹwà jọjọ. Ìpèsè oúnjẹ tó tọ́, tó yẹ, tó sì dára fún àwọn arúgbó. Kì í ṣe ibi táriwo ti lè ṣèdíwọ́ fún ìlera. Gbogbo àǹfààní tó yẹ àwọn arúgbó ló wà níbẹ̀. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó nílẹ̀ yìí àti lókè òkun ló ń ṣiṣẹ́ níbẹ̀. Ṣebí náà wò ló bí yọ ọ̀kẹ́rẹ́. Mercy Health Care Home wà ní Sodalamu Street, Olómore, nílùú Abẹ́òkúta. Ẹ̀lú wọn ní 08084771082. Mercy Health Care Home, ibùgbé tó rẹwà fún àwọn arúgbó wa. A ò ní rágó kẹ́yìn ayé wa o.